Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillah.
Ìyálájé mi àtàtà.
God bless you, sir.
Ìyálájé mi àtàtà. God bless you.
Èmi nìyẹn. Amen, sir.
Àwa ni láti Germany o.
Mo ti rí pé ààrẹ ní ará Germany ó ṣọwọ́ iye tó sọ̀rọ̀ tán yìí náà, Germany náà ni.
Ah, Ìyálájé.
Sir.
My person, no, thank you. Mo ti believe pé mo ti ń dúró pé ah, ọ̀rọ̀ tí àáfàá yẹn wá sọ ńjọ́ yẹn pé ah, gbogbo la ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Inú mi dẹ̀ dùn fún opportunity tí mo ní lẹ́yìn.
Olúwa ṣe.
God will continue the blessing on us.
Amen.
Àti gbogbo wa, àtẹ̀yìn tẹ̀ ń ṣe, àtàwa náà tá à ń dá sí.
Àmín.
Wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn.
Kí ló fọrin?
Màṣáà náà rèé o, ó tún dé bó ṣe ń dé. Ẹ wò ó, àbòsí ti wọ ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe máa ń take matter yín, mo máa ń really appreciate ẹ̀. Ṣe rí Ṣéwù tó jáde wá wá professor náà fẹ́ dá sọ̀rọ̀, kó ṣe bó ṣe ń dá sọ̀rọ̀ nìyẹn, with due respect.
Yes, bẹ́ẹ̀ ni. Ká respect wọn.
Because both, yeah, with due respect, torí respectable platform láwa yìí, and we are not here to bring anybody down or to abuse anybody, right? The only adult làwọn méjèèjì ni Alhaji àti Mr. Ayanlọ́wọ̀. Kò sí ẹnìkan tó fẹ́ lọ mú parí ìjà ní ọ̀dọ̀ anybody. Kò sí ìjà ọ̀ọ́jà náà máa yẹn kò sọ tinú ẹ̀ jáde, ó dẹ̀ sọ feelings ẹ̀, and that's so be it. Tó bá dẹ̀ fẹ́ di pé ó tiẹ̀ fẹ́ ní conversation, kọ́ wà bí last caller ṣe sọ, kọ́ lọ sí neutral ground. Ẹ̀hẹ́n. So tí Alhaji yẹn náà bá dẹ̀ fẹ́ wá another means tó fẹ́ fún bá fẹ́ fún wọn ní Mẹ́kà, kò ń ṣe lórí ọ̀rọ̀ yìí náà máa fi fún wọn ní Mẹ́kà. So kò because kí là ń sọ, èwo ni tó bá fẹ́ fún yín ní Mẹ́kà, àwọn àgbà nígbà la tún já sí i, ẹ máa gbà wá kẹ ẹ̀jà lẹ́nu ẹ fẹ́ parí tí Wàsíù tí Àyànkúnlé kò ń bẹ̀, Wàsíù ò mọ́ lára. Kò sí anybody tí ò mọ iye, kò sí anybody tí ò mọ iye èèyàn.
Bẹ́ẹ̀ ni, ènìyàn láṣọ.
Yes, ẹgbẹ́ ènìyàn láṣọ. So tí ò bá sí àyàn lọ́wọ́, kò lè sí, kò lè ní time tó bá lò yẹn náà, àrí impact àyàn lọ́wọ́ lára Wàsíù. Àwa tí ń follow Wàsíù láti 84, mi ò kí ń ṣọmọdé, mo ti ń follow Wàsíù, mo mọ̀ ètò ń lù tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo mọ̀ ètò ń lù ńgbà táyàn, ìgbà tí Súlè tí àyàn lọ́wọ́ kó ń bẹ̀, tí Súlè wá lùlù, àmọ́ ìyàtọ̀ pé gbogbo wọn ló dáa, gbogbo wọn ló dáa. Wàsíù náà dẹ̀ mọ̀, Wàsíù náà mọ̀. So kẹ́ni kankan má bring anybody down. Tó bá fẹ́ parí ìjà, kò síjà kan tó ń parí, everybody ti show feelings ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí n má take time yìí, nǹkan tó ṣẹlẹ̀ yìí náà, ó fi help Alhaji ni. Alhaji will take care of himself right now because a lot of places, not places, not a mistake. Wá lè take note because tí kinní ò bá ṣẹlẹ̀, àwọn kò ní mọ bí táwọn ti ń ṣe mistake. So ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́wọ́ gan ni tí ọ̀rọ̀ náà bá die down tán dáadáa, kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because ọ̀ kì í ṣọmọdé mọ́ o.
Ẹ ṣé sir.
Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Àmín sir, ẹ ṣé sir. God bless you, sir. Yes sir. Ẹ jẹ́ ká gbẹlòmíì láàyè. Hello, ẹ ti wọlé o.
Kọ́lẹ́ o.
Ẹ kọ́ọ̀lẹ́ sir. Ẹ̀yin ará Maryland, a ṣì máa gbé kọ̀ yín. Ẹ ra sir, ẹ káàbọ̀.
Ẹ ṣeun gan. Ẹ fún mi ní, mo dúpẹ́ pé mo lọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo rí dá sí ètò ilé ni.
Yes sir.
Ṣe rí, wọ́n ní ẹ̀yin àgbàlẹ̀ máa ń pòwe kan pé ẹni bá máa dáṣọrọ ẹni tọrọ ẹni ní kó kọ́kọ́ wò náà. With due respect to Baba Akeugba Gold, I could remember vividly nígbà tán ní ìjà pẹ̀lú àáfàá ẹlẹgbẹ́ wọn kan tán ní pé kí ìjà yẹn kó parí. Bàbá yóò máa gbà, bàbá yìí gbé máa yẹn lọ sí court títí dèní. And what does Islam preaches? Islam máa ń preach forgiveness and love.
Peace.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà ń preach forgiveness and love. Now, Tí wọ́n bá ní kí Àyànkúnlé kó wá sí ilé K1 láti wá parí ìjà, lóòótọ́ èmi ò rí nǹkan tó burú ń bẹ̀, ṣùgbọ́n tá a bá máa wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pẹ̀lú àwọn nǹkan tó máa wà involve lábẹ́lẹ̀, èmi ò ní support kí Àyànkúnlé kó lọ síbẹ̀ yẹn.
Okay, sir.
Ìdí ẹ̀dẹ̀ ni wípé wọ́n ní orí lalákàn fi ń ṣọ́ orí, ojú la rí àmọ́ ẹnu. K1 jẹ́ ẹni tó yẹ pé he doesn't forgive.
Ojú la rí òdenu ẹni abínibí ń dára wọn.
He doesn't have the spirit of forgiveness. Number two, even tí wọn ò bá tí K1 ò bá ní intention láti harm ẹ̀ spiritually or any other thing o, we are not judging here. Mo believe pé ibi tó ti máa parí ọ̀rọ̀ yẹn, wọ́n á ti set camera sí everywhere. Ṣe rí nígbà tó bá máa kúrò ńbẹ̀ báyìí, nǹkan different lẹ máa máa rí.
Media.
Ó lè ní Àyànkúnlé bẹ̀rẹ̀ sí ní sunkún tó ń rá bàbà níwájú kẹ̀ kó dáríjọ pé ọ̀rọ̀ tó ń sọ. Ẹ mọ̀, different thing will come up. Ẹ̀yin gan tẹ́ ẹ̀ ń support Àyànkúnlé, ẹ máa wà disappointed pé àà ṣé nǹkan ta ní kẹ́ lọ ṣe ní ibẹ̀ yẹn nìyẹn?
Alálámọ̀. Onílù Productions.
Ṣé ń gbádùn mi sìn? So ọ̀rọ̀ yìí, to me, kò síjà láàárín àwọn méjèèjì.
God bless you, sir.
Ìwọ ṣẹ̀ mí, mo sọ tinú mi, ìwọ náà sọ tinú ẹ. Let everybody move on. Ṣé ń gbádùn mi sìn?
Mo ń gbọ́, sir.
Let everybody do what? Move on, because at the end of the day, Baba Akeugbago, with due respect to him, ṣe rí ìgbà tí mo wo fídíò yẹn, bàbá yẹn, analysis wọn kò kúnná tó. There are some things tẹ bá rí, ó ń sọ pé àwọn nǹkan kan wà tí K1 sọ fún ọ tí àwọn ò fẹ́ sọ ní gbangba. Ṣe understand? Kí ló tí ò fi sọ ní gbangba? Èèyàn tó ṣe rí ọ̀rọ̀ yìí, ó máa dàbí ọ̀rọ̀ ẹni tó bí bàbá àtọmọ ni. Èmi ni mò ń bọ́ ẹ, mò ń fún ẹ ní nǹkan. Irú ẹjọ́ wo lọmọ mi fẹ́ rò níta tí ó máa jàre mi? Kò lè jàre mi láíláí. I will use the power of the father upon him or upon her. Ṣẹ́rí Ìyálájé, my advice to ẹ̀yin tẹ́ ẹ help máa ni wípé let this man keep aloof on this matter. Kó jìnnà sọ̀rọ̀ ẹ pátápátá, kó fèsì ìyàwó àtọmọ ẹ̀, ó fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ni ọba ẹlẹ́san, Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. Bó jẹ́ pé ó parọ́ mọ́ K1 ni o, àbí K1 ló parọ́ mọ́ ni o, ẹ jẹ́ kó kù sí ìṣẹ̀dá àwọn méjèèjì lọ́wọ́.
Ẹ ṣeun gan, sir.
Iṣẹ́ ìṣẹ̀dá kó ta àṣegbé ló wà, àṣepamọ́ ò sí láyé. Ṣóyè yín sí?
Ẹ ṣeun, sir.
I will never support Ayankunle to go back to K1 and
Okay, sir.
Pé kó lọ sí palace ẹ̀. No. If you go and check the antecedent of K1, if you check his history, if you check his antecedent, if you check the kind of person he is, you people will not even be even coming out to come and even discuss K1 issue.
Okay, sir.
And then wípé a lot of people, a lot and many, many tens of people tó wà lábẹ́lẹ̀ tí ẹ̀rù ń bà wọ́n láti jáde àti sọ̀rọ̀. Because of what? Because you are fighting a forces. A forces that you, even without the help of God, you cannot overcome them. It only takes the grace of God for you to overcome these people. These people, they are influential people. They are powerful people. Wọ́n ní agbára, wọ́n lówó, wọ́n mọ̀yàn.
Ẹ ṣeun gan, sir.
Tó bá jẹ́ ògùn.
Ẹ jẹ́ ká tún gbẹ lòmíì láyè.
Ẹ jẹ́ kí Àyànkúnlé kó dó síbi tó wà.
Ó dá, sir. Ẹni sùn, ah, ẹ̀yin ará UK, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pẹ́ ni, ẹ má bínú, màá pè yín padà. Ẹnìkan ti wà láti Amẹ́ríkà tó ti pè bíi 10 times. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè rí nọ́mbà yẹn. Yes, this is the number from you. Ẹ jẹ́ kí n pè, ẹ má bínú o. Ó lè pé this is the number 37 4. Ẹ̀yin ará UK, àmà ẹ jẹ́ kí n pè tẹ́ni Yorùbá ti gbé yẹ, ó ti pè mí, pè mí, pè mí, pè mí, pè mí, pè mí, pè mí. Hello sir, àbí hello ma?
Hello ma.
Mo rí pé ti pè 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 pè.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má bínú.
Mo fẹ́ dá sọ̀rọ̀ ni o.
Ẹ bá wa dá sí, sir. God bless you, sir.
Ah, obìnrin ló ń sọ̀rọ̀.
Ah, ẹ ra mà. God bless you, ma.
Láti Maryland.
Maryland.
Yes, ma.
God bless you, ma.
So, Ṣe rí ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Bàbá Akéwùgbà Gold, wọ́n ti ti àbòsí bọ̀.
Kí lẹ rí?
But what I will suggest is this. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti wà sentimental jù, wọ́n ti wà one-sided. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń bá Wàsíù sọ̀rọ̀, ó yàtọ̀ sí bó ṣe ń sọ̀rọ̀ bàbá yẹn lọ́wọ́. Bàbá yẹn lọ́wọ́, àwọn náà kì í ṣọmọdé mọ̀ ṣé nítorí pọ́npẹ́pọ́n tó bímọ. Tán bá bímọ ní the right time táwọn ẹgbẹ́ wọn bímọ, àwọn náà grandpa ni wọ́n. Kí náà bọ́ ṣe ṣe orí tí náà kí ò ṣe. Ẹ má jẹ́ kí máa yẹn lọ. Wàsíù wà athlete gan. Tó bá débẹ̀, ọ máa nà án, wọ́n á nà. Kò sí ohun tí bàbá Akéwùgbà Gold máa ṣe, ó kàn kúrọ́ ni wípé tóun bá débẹ̀ wọn máa hàn nínà. Irọ́ ni. Wàsíù wà deadly. Ẹ má jẹ́ kẹ́ni ẹlẹ́ni lọ. Ọlọ́run á dúró tí Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Tí Wàsíù bá fẹ́ kán parí ìjà, àbí tí bàbá Akéwùgbà Gold bá fẹ́ kán parí ìjà, kán lọ sáàfin ọba, kán lọ yanjú ẹ̀ bẹ́ẹ̀. Wàsíù náà mú ṣeré bíi kinní bẹ́ẹ̀ yẹn. Mi ò kàn fẹ́ sọ̀rọ̀ ní nítorí pé ẹni tí mo mọ̀ láti kékeré ni. Ó mọ̀ mí, èmi náà mọ̀ dáadáa láti kékeré, but mi ì fẹ́ sọ nǹkan kan. Ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á dúró ti máa yẹn. Àyàn lọ́wọ́, Ọlọ́run á gbèjẹ, Ọlọ́run á gbélékè, Ọlọ́run á dẹ̀ ṣèyanu fóun náà. Bó Wàsíù máa wá gbogbo ọ̀nà tẹ́rí tí Wàsíù bá fìyàn sílẹ̀, including àwọn ìyàwó ẹ̀, tó bá fìyàn sílẹ̀, kò ní fẹ́ kéèyàn gbérí mọ́. Ó máa fẹ́ kéèyàn lọ́lẹ̀ pátápátá àti jẹun, kó máa di pé wọ́n máa bẹ̀bẹ̀ fún ọ láti jẹun ní. But Ọlọ́run ò ní ṣe tọkùnrin yẹn bẹ́ẹ̀. Iṣẹ́ ló lọ ṣe ń bẹ̀ náà.
Ẹ ṣeun gan ma.
Èmi ò jù bẹ́ẹ̀ lọ mà.
Ẹ ṣe ma. Ẹ jẹ́ ká gbẹ lòmíì láàyè, a fẹ́ kó parí. Hello, hello, ẹ ti wọlé o. Hello.
Yeah, hello ma.
Yes sir, ẹ ra sir.
Yes ma, ẹ kú iṣẹ́ gan ni o.
God bless you, sir.
Yeah, Ọlọ́run ti jogún ọpọlọ fún yín mà, ẹ̀yin gan ti parí ọ̀rọ̀ yẹn gan, so ẹ kàn fẹ́ káwa tó kàn fún náà bóyá ká kàn dá sí i. Tó bá máa lọ gan, like you said, kò nídìí kó lọ sí, wọn lè lọ sílé Wàsíù, wàhálà ló máa ti bẹ̀rẹ̀ bọ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn èkejì tẹ́mi tún ibi tẹ́mi tún fẹ́ gbà lọ, fẹ́ lọ sọ́nà mi nínú fídíò yẹn, mi náà gbọ́, ó dùn mí gan. Bàbá Akéwùgbà Gold sọ pé torí wípé Wàsíù jẹ́ mùsùlùmí, torí pé ó jọmọ ìyá òun làwọn ti fẹ́ dá sọ́rọ̀ yẹn. So àwọn ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa dùn àwa yìí pé ẹjọ́ sí kó a lè ṣe nǹkan kan in the name of ọmọ Yorùbá ni láì ti ẹ̀sìn bọ́. Ẹjọ́ Ọlọ́run tún ràn yín lọ́wọ́ irú ẹ̀yìn tí a bá tún lè bá wa máa tún ti topic yẹn. Ṣé gbogbo wa ò lè ṣe nǹkan kan in the name of pé ọmọ Yorùbá ni wá, láì ṣe pé ẹ wò, ìjà kan náà ṣẹlẹ̀ láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti bóyá Ṣèkì Ògbómọ̀ṣọ́ náà ni òun náà ní ògùn bàbá oníṣàn Ògbómọ̀ṣọ́ ò lè dá sọ́rọ̀ àwọn torí wípé kò ń sọ ọmọ ìyá àwọn nínú ẹ̀sìn. So mo wá bèrè ara mi nínú fídíò yẹn tí mo gbọ́ pé ok, tó bá jẹ́ bàbá Òbé àtònílù rẹ̀ ni wọ́n jọ ní irú wàhálà yẹn, irú ìjà láàrin wọn, so bàbá Akégbadé ò lè dá sí nìyẹn láti bá wọn parí ẹ̀ torí wípé wọn kì í ṣe mùsùlùmí. So nǹkan tó bá ti lè mú ẹmọ ọmọ Yorùbá dẹ̀ la pé gbogbo wa, ṣùgbọ́n tá bá ti lè wà sentimental, tá bá ti lè ní sentiment lé àwọn area kan, kò lè sótìtọ́ tó máa jáde. Bọ́n lọ parí ìjà yẹn, òtítọ́ ò lè jáde mọ́ bẹ́ẹ̀. Like you said, ẹ ti parí kíní yẹn látòkè délẹ̀, everybody ti mọ ibi tẹ́jọ́ wọn fẹ́ jẹ́ kí wọ́n lọ parí ìjà, wọ́n fẹ́ káyàn lọ́wọ́ wa lọ bẹ̀ wá sí òde. Àdẹ̀mí ò dẹ̀ rò pé ó necessary, like everybody is saying, ojú ẹ̀rú tẹ̀yẹ fò láì fọrakẹ́ra kò tílé oge tó gé jẹ ní orí ayé yìí. Àwọn olówó Nàìjíríà ni wọ́n máa ń fẹ́ kí táníkà kó ṣẹrú fún wọn títí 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 tí. So kí bàbá yẹn já rẹ̀ gbà kó wọ́n fèsì láìfún wọn. Ọlọ́run nìkan lólùgbẹ́kẹ̀lé ẹ̀dá. So ẹ ṣé gan o, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín sir. Hello, ẹ ti wọlé o.
Hello, hello.
God bless you, sir. Yes sir, ẹ ti wọlé sir.
Ṣé wàá pa ọkọ ọmọ ló ń sọ̀rọ̀?
Ah, ọ̀kan lọ́mọ yọ̀wọ́ kan, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé wàá pa ẹkú ètò náà?
Àníyàn kó àlejò ọjọ́ o.
Ẹ wo, mo ti ń tíráyìn nọ́mbà yín tẹ́lẹ̀ tí mo ní lọ́wọ́, mi ò tó lọ.
Ah, ó dẹ̀ ó ní mo fi ń ṣe show ní òfin lọ. Ah no, nọ́mbà yẹn mi ò lò mọ́, mi ì lò mọ́, mi ì lò mọ́ sir.
Ẹ mo pé kò lọ ni.
Mo ti ah, yes sir.
Ẹ̀yìn mo ṣẹ̀ṣẹ̀ rí first time bí 30 minutes ago ni mo rí. Má ní kí n bá yín sọ̀rọ̀.
Yes sir.
Jáde ní gbogbo ọ̀rọ̀ tó bá di jọmọ́ ọ̀rọ̀ àwọn àfa wa.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣóyè yín?
Bẹ́ẹ̀ ni sir.
Mo wò pé kẹ́tọ́ ni pé wá sórí media máa kọ́kọ́ pè wọ́n lẹ́yìn.
Ok sir.
Because àwọn àfáà wa ò kì í ṣe ní àrífín.
Bẹ́ẹ̀ni.
Àlè mi dẹ̀ mo jẹ́ speaker fún gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá lórí media. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo tó bá di jọ mọ́ pé àwọn fracas.
Kí lẹ sọ pé ẹ jẹ́? Ẹ̀yin ni speaker àbí?
Ṣóyè yín?
Ó dà.
Mi ò bá yín dá sí.
Bẹ́ẹ̀ni.
Àìmọ́ ẹ̀kọ́ tẹ ló máa ṣẹlẹ̀ láti máa pè yín lẹ́yìn. Láti máa yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a bá lé sórí ìta bí a ṣe ń lé àwọn àfáà wa síta yìí?
Bẹ́ẹ̀ni sir.
Ẹni tí ò ní làákàyè ló pọ̀ jù lórí media tó pé wọ́n yẹn máa sọ̀rọ̀. Wọ́n kàn máa dákún ọ̀rọ̀ yẹn ni. Ìdílé tí bàbá tó gba góòlù gbé lórí ọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ a mọ̀.
Ní ọ̀tún lè fi ilé ẹ̀ lẹ̀, ó máa wá ẹni tí ò tó lọ́jọ́ orí kiri, tí ò lẹ́ni kan tó fẹ́ gbà ń bẹ̀. Bá Àyànlọ́wọ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ. Ó lè bá Alhaji Wasiu Ayinde náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ. Wọn ò tí lọ bá Alhaji Wasiu Ayinde lẹ́yìn náà. Wọ́n tún wọn lórí fóònù bá wọn sọ̀rọ̀, wọn ò lọ sílé wọn. Ṣé mo gbọ́dọ̀ àwọn kan sọ pé wọ́n ti lọ lé wọn ti lọ parí ẹ̀?
Irọ́ o, kò sẹ́ni tó sọ pé wọ́n lọ bẹ̀ o. Àwọn lórí show mi ni wọ́n ti ń sọ bẹ́ẹ̀. Àyànlọ́wọ́ ò tí ì lọ. Ìdí táyànlọ́wọ́ ò ṣe lọ.
Wọ́n lọ síbẹ̀. Wọ́n pe Wasiu Ayinde náà ni.
Ẹ á mọ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n pè bẹ́ẹ̀ bí bàbá, wọ́n dẹ̀ bá wọn sọ. Wọ́n sọ ìdílé ìtìjú wọn pé, "Ah, bàbá mi ni yín o, gbogbo ọdẹ bá fẹ́ máa bá yín fẹ́ lórí ọ̀rọ̀ yìí." So that láti pé káwọn èèyàn máa wá sọ pé ẹ bàbá tó gba góòlù ó ṣe gbá kan, kò ṣe gbá kan. Yes, that's my father. Everybody kan máa yọ ọ́ máa yá káyà bàbá mi lórí page níbẹ̀ yẹn. Wọ́n lè máa yá bàbá mi lórí page níbẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe bú wọn?
Mo respect yín gan.
Àkè ẹ̀.
Ẹni tí bá jẹ́ mọ́ ọ̀rọ̀ àwọn àfáà wa, ẹjọ́ tó ń sọ ọlọ́ọ̀ máa gbé jùlẹ̀. Àwọn àfáà ò kì í ṣe ní àríwá.
Àwọn àáfàá yín dá sọ̀rọ̀ tó wà lórí social media. Ẹni ká má sọ̀rọ̀ àwọn àáfàá yín. Ṣé lè wá jọ̀rọ̀ mùsùlùmí ni? Eléyìí sọ̀rọ̀ mùsùlùmí ló ń dá sí. Ọ̀rọ̀ Àyànlọ́wọ́ là ń sọ. Kì í sọ̀rọ̀ àwọn àáfàá. Ẹ̀gbọ́n ẹ Aláàjì Ọ̀kanlọ́mọ, ẹ ní sùúrù. Ẹ ní bẹ́ẹ̀ ti ṣàlàyé ọ̀rọ̀. Ẹ má ń finú mímọ mọ̀mọ́ jẹ. Ẹ ṣe ní sùúrù náà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò sí anybody tó yàkàyàkà bàbá wa Sheikh Akeugba Gold. Show tí bàbá Akeugba Gold ṣe, ó là á analyse. Àwọn ló ṣe show. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ nínú show yẹn, ọ̀rọ̀ yẹn làwa ṣe ti cut ni. Hello, ọ̀rọ̀ tí wọ́n sọ lórí show yẹn, òun làwa ń sọ pé wọ́n ní pé ọ̀rẹ́ ọmọ ìyá mi Àyànlọ́wọ́, pé kí ló dé tí òdò sójú kan. Wọ́n ṣàlàyé báwọn ṣe lọ bá àwọn fẹ́ parí ìjà, wọ́n fẹ́ mú lọ sọ́dọ̀ K1. Ìyẹn dẹ̀ ìyẹn ò dẹ̀ lọ ní date tí wọ́n appointed date tí wọ́n sọ, tí wọ́n agree sí. Clayton yẹn ò ṣe lọ. Mo ló yẹ kí wọ́n ṣèwádìí lọ́wọ́ ẹ̀ pé kí lédè kò ṣe lọ. Ṣóò táwọn ṣe, àwọn ju Àyànlọ́wọ́ sábẹ́ tírélà ni, wọn ò ju under the bus, torí gbogbo òwe Máyégún ò bẹ̀bẹ̀, kò bẹ́ anybody o, ó ń tijú Ọlọ́run ni o. Kìíní kan ṣé Àyànlọ́wọ́ ló wá bẹ̀yàn ni? Àwọn náà ń tẹ̀ láti yànnà náà ẹ̀ ní, but we do. Àwọn òde kì í bùyàn lórí show ti tèmi o. Èmi ò kì í bùyàn lórí show. Mi ì dẹ̀ lè bú Akéwùgbà Gold, nítorí èmi àtàwùgbà Gold àmọ́ra dáadáa, jọ ṣẹ́ lọ́dọ̀ Àjímọ̀bí ni, mo mọ̀ wọ́n dáadáa. Yàtọ̀ sí yẹn, is an elderly person that you are giving respect. You can't just call on my show kẹwàá ní wọ́n ń bú kinní kan pé àwọn èèyàn yẹn dẹ̀ tìmẹ̀ ẹ sọ̀rọ̀ káwọn èèyàn káwọn kò ní làákàyè. Kò sí ẹni tí ò ní làákàyè lórí show mi.
Ìyálájé, Ẹ gbọ́ mi.
Sá.
Tẹ́tí rí àkọ́kọ́ bẹ̀ ni wípé ọ̀rọ̀ ọ̀gá àtọmọṣẹ́ lọ̀rọ̀ Wasiu Ayinde àti Àyànlọ́wọ́. That's number one. Ṣé ẹ ní mo lè fẹ́ ká lọ́mọ kíní kan láyé? Ọ̀rọ̀ ọ̀gá àtọmọṣẹ́ kò yàtọ̀ sọ́kọ̀ ọ̀rọ̀ ọkọ àtìyàwó.
Bẹ́ẹ̀ni.
Ọkọ máa dúró du ọkọ, ìyàwó máa dúró du ìyàwó. Orí ò ní dìrù láéláé. Ọkùnrin tí ò bá tọkùnrin ló máa retí pé òun ló fẹ́ lọ, òun máa lọ bẹ ìyàwó ẹ̀. Ó lè bẹ̀ ní kọ̀rọ̀, àmọ́ kò ní bẹ̀ ní gbangba. So that ọ̀rọ̀ Àyànlọ́wọ́ àti Wasiu Ayinde, ọ̀gá àtọmọṣẹ́ ni, ó ná jọ ń bá bọ̀. Ìjà ló dé lórí ìdòwe. Fọ́tò wọn lẹ gbé síbẹ̀ yẹn tó yẹ yín. Bọ̀gọ́dé yìí bàbá sọ̀rọ̀ láti sọ ni wípé kò ń ṣe pé bẹ́ẹ̀ Wasiu Ayinde ní káwọn lọ bá wọn bẹ̀ tó yẹ yín. Tẹ́lẹ̀ rí, ẹ má ẹ̀ka tanra wa, ẹ má ẹ̀ka bá yé ẹni ẹlẹ́ni jẹ́. Àyànlọ́wọ́ ọ̀gá ẹ̀ ní kò sí kọ́lọ́kọ́ kó bẹ Wasiu Ayinde. Kómi lè kómi, kò pọ̀jù kó bẹ̀, ó ju ọlọ́jọ́ orí náà, ó dẹ̀ jù lọ́nú ayé.
Ẹ jọ̀ọ́, èmi fẹ́ bèrè question kan. Ṣé tó bẹ̀ nítorí pé wọ́n fàyẹ̀ ni? Because yẹ kẹ́ ẹ ṣàlàyé fún wa tó yẹ pé sórí tó wà lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́ ni. Ṣé torí, because according to nǹkan tí ẹ̀ka kun àwọn à ń sọ nínú show tí wọ́n ṣe, wọ́n ní wípé àwọn fún ní suspension ni. Wọn ò tí ì fàyẹ̀ láti gbà yẹn, because tó bá tiẹ̀ wà lọ́dà suspension gan, ó yẹ kó máa gba salary títí títí more than 2 years ni. Ìyẹn kọ́ là ń sọ. Àwọn òní kan má parí ìjà. Àwa gan lórí show wa, show tí mo ṣe níjọ́ judgement, ẹ lọ wò ó, mo padà make peace láàrin wọn ni. But what we are saying is this: Tí wọ́n bá máa make peace yẹn, it has to be ìtí ẹni tí kó àwọn ò bá lè lọ sọ́dọ̀, tí ò bá lè lọ sọ́dọ̀ Asẹ́yìn nígbà tí wọ́n bá sọ pé kò lè lọ síbẹ̀, wáyé tó fi jẹ́ pé wọ́n fẹ́ mú Àyànlọ́wọ́ lọ bá, ṣé fẹ́ mú Àyànlọ́wọ́ lọ bẹ̀bẹ̀ ni àbí wọ́n fẹ́ parí ìjà?
Ẹ jẹ́ n sáré dáhùn béèrè yẹn. Number one, nínú tí bàbá bẹ́ẹ̀ mi sọ, Wàsíù accept láti wá síbàdàn, but mo fẹ́ kẹ́ máa tún rájú pé ipò fẹ́ mú lọ bẹ̀bẹ̀ yẹn, kò sí nǹkan tó pọ̀ jù o.
Kí ló ṣẹlẹ̀? Ẹ bẹ̀bẹ̀, kí ló ṣe tó fẹ́ fi lọ bá bẹ̀bẹ̀?
Ọ̀rọ̀ yẹn kọ́ ní kọ́jọ máa ṣe lọ, you understand? But kò sí nǹkan tó pọ̀ jù tí wọ́n fi kọ́ bẹ ọ̀dà fún ọmọ jẹ́, kò sí nǹkan tó pọ̀ jù.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé Àyànlọ́wọ́, ẹni sùúrù, ṣé Àyànlọ́wọ́ ló ń bínú? Ṣé ẹni tó ń bínú náà kí lẹ́ni kó tó wá lọ bẹ̀bẹ̀, àbí wọ́n fẹ́ parí ẹ̀? Because nǹkan méjì ni o.
Ẹni wọ́n suspend ẹ̀, tí wọ́n tó bá fi lè mú ọ̀gá suspend ọmọ jẹ́, ọmọ yẹn ti sẹ́yìn, ó sẹ́yìn.
Ẹ̀yẹ́ tí wọ́n á move on pẹ̀lú life ẹ̀ now.
Ẹ tó bá tó ti move on pẹ̀lú life, kí ló tó wà padà wá parí lórí media fún?
Nǹkan ló nǹkan tẹ mistake yẹn tẹ tí wáyé ni mo ti ṣàlàyé. Kí ṣe pòun ló wá pariwo according to báwa ṣe gbé story yẹn. Kì í ṣe ẹ wò nínú ẹni tó máa interview àwọn onílù àtolórin olórin interview, ọ̀rọ̀ ló débẹ̀. Kì í ṣe pọ̀rọ̀ yẹn dídì ló dídì wá sọ. Ẹ get ọ̀rọ̀ yẹn ló wá dé ọ̀rọ̀ ọ̀dọ̀ Hájì Wàsíù, but àwọn oní cut and sew, oní cut and paste yẹn ló cut ọ̀dọ̀ ti Kwanwan, ló cut ẹ̀ jáde. Kì í ṣe pọ̀rọ̀ yẹn, kì í ṣe pé wá pariwo, pọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Ìyálájé.
Sá.
To the cut the story short, èmi ò tiẹ̀ ní interest nínú case Àyànlọ́wọ́ àti Wàsíù Àyìndé, ẹgbẹ́ èmi ò dá.
Kí lẹ wá pè wá sígbà tẹ mọ̀ pé ní interest?
Ọ̀rọ̀ tẹ́mi ní tẹ́lẹ̀ ti pè lọ́dọ̀ bàbá tó gba gold, because bàbá tó gba gold is a man of people. Ṣe bá rí wá sí wọn, ẹni pé wá sí wọn, humanity na man treat.
Èmi náà máa ń post, mo máa ń cut fún àtọ́ bá ṣe wá sí, mo máa ń cut, mo máa ń post. Èmi àtàlájì kan ayúgadú adẹ̀ tíjọ lẹ̀pọ̀ 4 and 7 ní wá láti Ìbàdàn, ṣùgbọ́n tó bá kù díẹ̀ káàtó, tí n bá rí nǹkan tán ṣe, I will say it lórí show yẹn.
Ìyálájé, tẹ́tìrí àwọn máa ń wá peace.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́tẹ́ bá wá ní nǹkan sẹ́yìn tẹ́lẹ̀, èèyàn wá lè pè tẹ́ bá ní nǹkan tí wọ́n jọ bá kù díẹ̀ káàtó, it's better kẹ́ pè wọ́n ju kẹ́ tó wá sórí media lọ.
Ah, tí òótọ́ ti gbé wá sórí media.
Tẹ́lẹ̀ kan lẹ́gẹ̀ẹ́ mi pé yìí ni pé bẹ́ẹ̀ ti gbé fọ́tò wọn sórí media.
Ọ̀ṣẹ́ fọ́tò.
Tó wá jẹ́ anybody tó wà bẹ́ẹ̀ sí wọn.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo gbé síbẹ̀, mo set wọn síbẹ̀ ni. Mo gbé bá mi Akéwùgbà Gold, mo gbé wọn sí apá àlàáfíà, mo gbé kó àwọn àsìbí Àyànlọ́wọ́ tẹ̀lé.
Àwọn àfà lórí media, ọ̀kan lọmọ number one tí wọ́n sàmọ́.
Ẹ gbàgbé nípa ọ̀rọ̀ àfà. Ṣe pé mi ò lóbi tí wọ́n ti lo aṣọ àfà àbí tí wọ́n ti ṣe gáì tí wọ́n ti wọ jean ni mo lò. Ẹ gbàgbé nípa ọ̀rọ̀ àfà.
Bàbá tí ó gba gbọ́dọ̀ wá sọ ìgangan, bàbá tèmi ni.
Mi ò ní kí n ṣe. Ṣé bàbá tiẹ̀ nìkan wá ni?
Yàrá jẹ́ sẹ́mi lẹ́fẹ̀ẹ́ máa lówó fún ni ẹjọ́ àkílódé náà.
Ah, ní kí ni nígbà tẹ́ ẹ fẹ́ mọ tẹ́yìn náà fẹ́ máa sọ, ẹ fẹ́ máa kí bàbá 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 ní kí ni.
Kí ló fà gbogbo wèrè yẹn náà?
Ìwà kí wọn náà, kí ló fa gbogbo wèrè mi kò kí ni akéwì ẹ̀yìn.
Kí gbogbo òsì yẹn náà? Èwo ní pé ẹ̀yìn ó wá lówó fún mi.
Kí ni wọ́n lò fẹ́ mi ń sìn? Ẹ kí ni wọ́n lò fẹ́ mi ń sìn?
Ṣé mo ti sẹ̀sẹ̀ tí kí ló fà gbogbo wèrè yẹn náà?
Ìwọ náà ti lo gbọ́jọ́ lówó fún mi, ìwọ náà lówó fún mi sí ẹ̀yà ẹ ṣẹ̀ṣẹ̀ change, ẹ ṣẹ̀ṣẹ̀ change ẹ ní o. Ó dá, kò sí wàhálà. Má ẹ listen, ìyálájẹ, mi ò like ẹ.
Mo ti sẹ̀sẹ̀ tí ni.
Ok, tẹ mi ò disrespect yín náà. Tẹ bá ti lo hair, mo lo hair, èmi wà ń lè.
Mo ti lówó fún yín sìn.
Bóyá kẹ padà lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ má rí mi, ẹ má wà, ẹ má ẹ máa kọ́ sí yín o. Ẹ má pariwo ní kíni kíni ẹ ọ̀kan lọmọ, calm down, ẹ kúrò lórí fóònù fún mi.
Àwọn ọmọdé kọ́ọ̀tù yín lò. Amádagbó kọ́ọ̀tù yín sí ìlú gbogbo èrè yẹn náà. Amádagbó kọ́ọ̀tù yín lò. Amádagbó kọ́ọ̀tù yín sí.
Ó dà, ní sùúrù, má dàrú. Ó ti tó. Ah, kí ló dé gan-an?
Kọ́ọ̀tù wèrè wèrè ṣe. Ó dàbọ̀ àwọn àti ẹ̀ sọ̀rọ̀ mọ́tàn.
Ó já.
Àwọn àbúrò ní lọ́wọ́ ni. Ó dàbọ̀ jọ.
Ẹ bá ẹ fọkàn lọ wọlé, wọn ṣeré ni o. Hello, ẹ jẹ́ ká gba caller mi wọlé. Hello, ẹ ti wọlé o, ẹ bá wa sọ̀rọ̀. Hello, caller.
Hello.
Hello, wọ́n fẹ́ máa claim Akéwùgbàgò sẹ́yìn nìkan lẹ́ bàbá yín, bàbá yín. Ẹ bá wa sọ̀rọ̀ jọ, daddy wa. Ẹ ti wọlé, ẹ ti wọlé, ẹ sọ̀rọ̀. Ṣé kí gbẹ́lòmí wọlé ni? Ẹ ń gbóhùn mi, ẹ tún sọ hello.
Ṣẹ́rí Alhaji Wasiu Ayinde.
Bẹ́ẹ̀ ni. Ah, ẹ reduce mi tẹ́tí mo ń gbọ́ voice mi, ẹ reduce ẹ torí ẹ lè ṣe kí lè ṣe gbọ́ mi dáadáa. Mo ń gbóhùn mi lábẹ́lé underground.
Alhaji Wasiu Ayinde. All right, mo ti ń gbọ́ yín sìn, mo ti ń gbọ́ yín.
Ó dáa, all right, sir.
Ṣẹ́rá
Alhaji Wasiu Ayinde, tó bá ní pé
Ẹ má bú ọ̀kan lọmọ lórí show mi o, ẹ jọ̀ọ́, mò ń gbọ́ yín o.
Tó bá ní pé èèyàn ní ìgbéraga, mo ti mọ Alhaji Ayinde látìgbà tí mo ti wà ní school. I was the social secretary of my department. Èmi ò rí ibi tí èèyàn ti ń joyè ńlẹ̀ Yorùbá tó máa lóhùn ní dọ̀bálẹ̀ fọba. Go and watch him. He never prostrated for Ọọ̀ni of Ifẹ̀. Ìgbéraga ló ń ṣíwájú ìparun. Owó tó ní òtó Abíọ́lá, Abíọ́lá dọ̀bálẹ̀ fáwọn ọba táwa wà ń bẹ̀.
Túndé Ọlágbàmí.
Tẹ́nìkan bá rò pé Wàsíù máa dáríjì Àyànlọ́wọ́, ó ń waste time ara ẹ̀ ni. Don't waste this man's life. Wàsíù is devilish. Wàsíù is evil.
Ṣé ẹ mọ̀ wọ́n ni?
Mo mọ̀.
Mi ò mọ̀ nǹkan kan pa wọn náà.
Yeah. Ẹ rí pé mi kọ́kọ́ máa kọ́ sọ. Ó dẹ̀ ti gbàgbé pé ikú lọ́lọ́run fi ju gbogbo wa lọ. Abacha dà, Abiola dà?
Wọ́n ti lọ.
Àwọn tó lówó jùlọ lánàá, àwọn dà? Gbogbo pangolo tó kó sílé yẹn, tó bá kú, àwọn ẹ̀ máa waste ẹ̀ ní ṣèpè. Pẹ̀lú Abiola ṣe nífọ̀n tó ní kó ìkànnà tó ẹ lọ ibi tí Concord wà níkẹjà, igbó ti bo bẹ̀ náà. Everybody love Abiola, but with that, look at the end. Wasiu, if that guy can serve you for 22 years, even nílùú òyìnbó, lóyìnbó ni mo wà, you will have a backup from your company. Tọ́wọ́n máa sọ pé every month, take this so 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 amount. Ìgbéraga pọ̀ jù, ẹ má jẹ́ kí èèyàn yọ̀rọ̀ waste life. If you are disrespecting the Asẹ́yìn, ẹ wá ní kẹ́ mú Wàsíù lọ síbẹ̀. Ẹ̀yẹn tó sọ̀rọ̀ láti ní pé kẹ́ má bu bàbá òun. Bàbá ẹ̀ tó ti jẹ́ pé òun gan bóyá ṣe ètò yẹn lórí kíní, it was disgraceful. So in my own opinion, I will never, and I thank God for Ayọ̀lọ́wọ́ himself, tó bá lọ sílé Wàsíù, ọmọ àlè ni. Ṣé bá ọmọ Yorùbá ni?
Tí guarantee bá wà ńkọ́? Tí assurance bá wà kókò ní sí wàhálà ńkọ́?
Kò sí nǹkan tó yẹ bẹ́ẹ̀ sọ kọ́ dànù, ẹ̀tún yẹn dànù. Wàsíù tó yọ̀bọ lórí stage, I was there.
Really?
Tí n bá parọ́ mọ́, kí Ọlọ́run mú èmi àgó mú mi. Wàsíù yọ ìbọn lórí stage nígbà táwọn àpè wá sí school wa.
Ok, ṣé ní tí àgọ́ òwò yàbí nǹkan?
No, lábẹ́òkúta, lógún Poly.
Ogun Poly, wow.
Kò ṣe ń ṣe now. My department called him twice. Àwa tá a gbé wá gan, the way he treated us as if ló ń wọ̀rí yín. Bẹ́ẹ̀ ìyẹn kọ́ là ń sọ lẹ́nu, bẹ́ẹ̀ I will, tí n bá ní nọ́mbà yọ lọ́wọ́lọ́wọ́, I will call him. Bó bá lọ síbẹ̀, ó lọ fẹ̀mí ara ẹ̀ takáìtì ni. Wọ́n lè má pàjọ́ yẹn bẹ́ẹ̀, I can bet you wọ́n máa nà, wọ́n máa set camera fún un. Kí ló sún, kí ló mú Wàsíù tí ò lè sọ pé let's go to neutral ground? Alábùkún ní fún onílàjà tó lọ́mọ lọ́la máa pè bẹ́ẹ̀. Ìgbéraga ti pọ̀ jù. Ọlọ́run dẹ̀ mú, kò lè gun mọ́tò méjì at the same time. Òkú Rolls Royce sílé, òkú Bentley sílé. Tí wọ́n bá gbé òun rí, kó join Rolls Royce àti Bentley, kó join ẹ̀ mọ́ra wọn, kó máa wà lọ lórí títì tọ́ bá ní dádó.
Nǹkan o.
What you tell me, what stop Àyànlọ́wọ́ from having a car? Barrister ra mọ́tò fáwọn ọmọ eléré ẹ̀rí now. Yeah, go and check the record. Àyàndolú Ọ̀yádolú onílù Barrister. Barrister ra Peugeot 504 tuntun tuntun fún lẹ́yìn tó ra Volkswagen kọ̀ọ̀kan fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní tuntun tuntun. Wàsíù is more than that. Bẹ́ẹ̀ wá ń kó 370,000 léèyàn lọ́wọ́ lẹ́yìn tó ti bẹ́ẹ̀ ṣe 46 nights. Who does that?
Àti ẹ̀ ti parí ẹ̀.
Kó máa kówó lọ sọ́run. It's well, ẹ wo, God will bless you.
Amen. Thank you, sir.
Ọlọ́run á sọ iná lẹ́sùn.
Àmín sir, ẹ ṣeun gan sir.
It is well with you.
Amen. Ah, ó lágbára o. Ó lágbára o. Ẹ ló ẹ ti wọlé o, ẹ̀yin òhí o. Wọ́n ti ẹ ti wọlé finally, finally.
Àkòríyàn náà, ẹ pẹ̀lẹ́, madam.
Yes sir, God bless you sir. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa sir.
Àtẹ̀yìn náà, ẹ pẹ́ nídìí lẹ́wà ni.
Bẹ́ẹ̀ ni sir.
Mo ní láti wá rí i. Cincinnati mo wà.
Yàrá bá wa dá sọ̀rọ̀ sir, ẹ wà lórí ètò.
Yeah,
Ìjọ tí mo ti ń try àti get wọ́n sórí ètò yìí, mo dúpẹ́ tí mo ráyè wọlé lẹ́yìn.
Olúwa ṣeun.
Few minutes, mo mọ Kúnlé dáadáa dáadáa. Ah, ọ̀rẹ́ ni wá. Ọ̀rẹ́ àbúrò mi, mo ti nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, mo ti sọ fún àti bíbù tọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀ rárá.
Ẹ jẹ́ bá a gbóhùn sókè sà.
Ó tó lọ sí show Adéyanjú ní èmi àti ẹ̀sìn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wàsíù.
Àgbóhùn yín o, àgbóhùn yín o, ẹ sọ̀rọ̀.
Níbi tí mo wà, níbi iṣẹ́ mo wà.
Ok, ibi iṣẹ́, ok.
So mo ti bọ́ síbi tí mo lè sọ̀rọ̀ díẹ̀. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ the fact fún yín. Wàhálà yìí ti bẹ̀rẹ̀ ti pẹ́. Wàsíù ò ń ṣe ẹnìkan tó recognize onílù, ẹrú ló mú nílù. I'm a professional talking drummer myself. Okay?
Yes, sir.
So mo dẹ̀ ti mọ Wàsíù láti ìgbà tó ti ṣe ṣàlàyé ti fọ́ ẹ̀ tó ti bọ̀ méjì mẹ́ta. So to be honest with you, mi ò ní advice. Mo ti sọ fún Kúnlé gan ti pẹ́ pé ó máa ń lọ anywhere. Ó ti kúrò lọ́dọ̀ ẹ̀. So kò ní ìdí ẹni ṣe látọ̀dọ̀ Wàsíù. Kó má fara ẹ̀ sínú wàhálà. Kó stay lórí ọwọ́ ẹ̀, kó wà nílé yìí. Ta ló tó irú ìwọ ló fẹ́ máa lò mọ́ àdúgbò yìí?
Ah, more than 60.
Wọn bá tọ́lọ́ bá ṣe fún tó bá rọ́nà àti wá sí
60 years ẹ ṣọmọdé.
Yeah, tó bá rọ́nà àti wá sí US, fine. Bí ò bá rọ́nà, kó jókòó, kó máa tó yàn, kó gbà Ọlọ́run bó ṣe wà ní ìnìkan. Tó bá tún lóhun tó ń lọ sí ilé Wàsíù, máa lọ bẹ̀rẹ̀. Ó wà very disgraceful of him láti máa lọ bẹ Wàsíù for real. I don't care àwọn tó ń pè jókòó fún afẹ́fà yìí. It's fine. Let it be. Let it be and let it go.
Ó dà sà, ẹ ṣeun gan sà. Ó dà sà, yes sir, all right sir, ẹ ṣé sà. Hello caller, ẹ ti wọlé.
Hello.
Hello. Ẹ ti wọlé, ẹ bá wa sọ̀rọ̀, ẹ ti ń gbóhùn mi, ẹ máa bá mi sọ̀rọ̀ lọ.
Hello.
Hello, ẹ ti wọlé, ẹ máa bá mi sọ̀rọ̀ lọ. Hello.
Hello, ẹ káàsán máa.
God bless you, ẹ̀yin ti wọlé ti yín jàre.
Ṣáde dá sétò ma.
Ẹ bá wa dá sí ma, God bless you, you are appreciated.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, ṣé dandan ni kí àyàn lọ́wọ́ lọ ni mà?
Ọ̀nà a ní ká fi lo ẹ̀yin olólùfẹ́ wa náà ni.
Because in the first instance ma.
Yes ma.
Tí Wàsíù bá ní nǹkan kan láti ṣe fún, kò ní ìdí presence àyàn lọ́wọ́. Wọ́n kọ́ fẹ́, number one, wọ́n fẹ́ lọ subject báyẹn to utmost humiliation. Ìyẹn number one. Then secondly, wọ́n ní ojúlalá kan fi ń ṣọ́rí. Ṣé wọ́n mọ̀ nǹkan tó lè fẹ́ sí lórí bó ṣe ń kọjá?
Ẹ pa mí. Ah, mi ò sí
Wọ́n lè mọ nǹkan tán ti nà ọ́ lẹ̀. Ṣọ́nà mi yé yín mà?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni tó wà nílé mọ̀ ẹ̀rọ tóun máa lò tóun tán bá lọ tán. Because gbogbo èèyàn ló mọ̀ pé alágbára là ń bá lọ́n bá da nǹkan papọ̀. Èyí tó dẹ̀ kù lẹ́yìn ọ̀fà ó ju òje lọ. Tí nǹkan míì bá ṣẹlẹ̀ sí bí ara tà ń kọ́, Ọlọ́run má jẹ́ kó fi owó yẹn wo ikú, kó fi wo àrùn. Ṣé dandan ni? Ẹni tó bá fẹ́ fúnyàn ní nǹkan, you don't need the man's presence. Send the check tó bá sí fún pé this is what I want to give him, let him go to hell. Wọ́n tó bá ní nǹkan ṣe o. Èwo làbọ̀nà ní kán kọ́kọ́ mu wá fún ẹ pé kó wá gbẹ́sẹ̀ lé lórí tó bá dọ̀bálẹ̀. Èmi ò ní ní kó lọ mà o.
Ẹ ṣé gan ma.
Agbára Wàsíù ti pọ̀ jù pé kí má yẹn kó lọ. Ọlọ́run má jẹ́ kán lọ ṣe nǹkan fún un. Àtẹ̀tán rí àtẹ̀tí wọn ò rí.
Adébọ́lá Valentina.
Kó rọra ya jókòó jẹ́jẹ́, kó gba kádàrà. Kó gba kádàrà. Kó má jà, kó dẹ̀ má rojọ́, kó gba kádàrà.
Àánú ni mo rí gbà.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà, God bless you.
Yes ma.
Ah, ó ga. Ah, ìpè yẹn ṣà ń wọlé, ó ń jálura wọn ní gbàgbàgbàgbàgbàgbàgbà. Ah, ṣé mo ti ẹnìkan ṣì wà ń bí ni? Hello.
Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ káàsán sá o.
Ìṣọ́lá fún alákúndé mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sá.
Ẹ má bínú náà, ẹ má mọ fẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ yín náà.
Yes, sir.
Pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ níjọ́sí, nǹkan tó ojú tí mò ń fi ń wò yín láti jọ yẹn, ojú èèyàn burúkú mo fi ń wò yín.
Ah.
But ṣó tí mo fẹ́. Ẹ jẹ́ kí n sọ náà, ẹ jẹ́ kí n sọ sínú mi náà.
Ẹ sọ tinú yín sà.
Níjọ́ ní 3rd of February kan ní ẹ ṣe ṣó kan pẹ̀lú Akéwùgbà Gold àtàwọn Saheed Shittu nǹkan ẹ̀. Mo kò wọlé jọ yẹn tí mo lọ́rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ pé ọ̀bọ yẹn ti bẹ̀bẹ̀. Akéwùgbà Gold sọ torí mi ò ní pè bàbá, torí mi ò ń ṣẹgbẹ́ ọkùnrin ní burúkú wa bá sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni sà.
So èmi wọ́n wò pé
Bọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí mo lérò pé fi ń wà bias bẹ́ẹ̀ ni pé ẹ̀yìn náà ti máa ń ṣẹ̀ sí orí ìpínlẹ̀ pé bá former governor ṣẹ́ni kọ́ ló máa forí jì wọ́n, Alhaji Ajimobi. Wọ́n bóyá torí pé ẹ̀jọ̀ ṣiṣẹ́ wà wọlé tó wà one side pẹ̀lú Akéwùgbà Gold. Mo lẹ́sọ̀ wíjọ́ náà pé bàbá ìwà dangerous. Èmi, to me, èmi ò faramọ́ kí bàbá iṣẹ́ yẹn kó lọ sí ọ̀dọ̀ Aláàjì. Mi ò mọ nǹkan pa Aláàjì o, ikú máa ń gbórin wọn lọ. Ọlọ́run ní wa kọ́ wọn sílẹ̀. Tó wọ́n gbogbo tó rí wọn wá dé, Ọlọ́run jẹ́ kó takú síbẹ̀. Ọlọ́run tó bọ̀ gbọ́n lọ́wọ́ sókè jù bẹ́ẹ̀ lọ. Èmi ò fọwọ́ sí pé kan lọ bẹ́ẹ̀. Tábà máa ń dà fẹ́ ìgbàgbọ́ tó bí ẹni settlement. Wáyà tá bóyá wọ́n wà lọ́dọ̀ àṣẹ yìí náà ni. Kán mẹ́kì kán sọ pé ok, Aláàjì a máa pè é ní táìmù báyìí báyìí báyìí. Kán fẹ́ tán máa tó bá jọba kán sọ lórí fóònù náà. Nígbà táyà tó gba góòlù sọ wípé aṣẹ́yìn ò lè wá sí àmì Aláàjì ò lè wá sọ́dọ̀ aṣẹ́yìn. Àbí? Ẹ̀ tó to me, fún àwọn tí kan gbé bàbá onílù wọn ní àwọn lọ sí Jẹ̀bú láti lọ ṣé kó lọ bẹ̀ kíkọ́ àní kò yé mi ni o.
Kò yé mi náà.
Ṣé ó fẹ́ lọ bẹ̀bẹ̀ ni àbí kọ́?
Àbọ̀ fẹ́ parí ìjà.
Àbọ̀ àti kọ́mítì ní o, ẹ kàn dá gbogbo ẹ̀rù mọ́ra wọn gbàdá wọn máa yá mi ọmọ kìíní kan kan kan. Wọ́n dà láwọn ní president pé àwọn association of Muslim lọ́ra wọn, ṣé Muslim máa dá sọ̀rọ̀ ńlù ní.
Adékúnlé Ṣọlájú ó dà.
Association kankan ọ̀rọ̀ àwọn wọ́n ṣe kíní ẹ̀ ilẹ̀ campaign for bàbá ni bàbá Tinubu ni àwọn campaign management náà ṣe fún wọ́n ṣe president ìpínlẹ̀ kan ẹ̀tọ́ ẹni tó kọ̀ wọlé náà tó lò ní agbọ̀rọ̀ tó gbogbo mùsùlùmí. Irọ́ ni, kì í ṣe agbọ̀rọ̀ tó mùsùlùmí, ó ṣe speaker mùsùlùmí kankan nílẹ̀ Yorùbá o.
Ṣé nílẹ̀ Yorùbá ṣẹ́yìn Muslim kan lẹ fi wọ́n jẹ́ ni?
Ní ìbọn náà ti fi jẹ́ agbọ̀rọ̀ sọ àwọn ògo Ìlọrin ni àwọn yẹn lẹ̀ wọ́n ti gboyè lórí ẹ̀. So àwọn Muslim kankan kọ́ ló fi jẹ́ àwọn ògo Ìlọrin náà, òun náà háì pẹ̀lú. Mo wá tún gbé movies kan fún yín lálẹ́ yìí, alájẹ fún ọṣẹ ọkàn akin because ó fẹ́ ṣàkárà yín ìbọn ẹ̀gbọ́n mo rí pé ẹ steady pé àná náà orí platform tèmi lélẹ́yìn náà, platform mo wà bí wọ́n bá fẹ́ ṣe nǹkan mi lọ ṣe lórí kíní ọ̀rọ̀ máa kó mi láyà jẹ náà. So to my own advice fún bàbá onílù ni pé ó mọ̀ wùlẹ̀ lọ́ọ́ jẹ̀bi. Wọ́n máa fẹ́ parí ìjà kó ọjọ́ kó fẹ́ lùlù fún wọn padà náà. Wọ́n bá lè ra wọn bá lè kí ọlọ́run bá lè kí wọn kó kálukú àlọ́ ọwọ́ wọ́n pè lórí fóònù, wọ́n bá wọn sọ ti sẹ́ẹ̀tì kan bá fẹ́ sẹ́ẹ̀tì nígbà tá yìí tóbi láti lọ yọjú sọ́ba. So wọ́n ti tóbi ju àti lọ láti jẹ tó lọ yọjú sọ́ba lọ. Wọ́n bá sọ lórí fóònù náà, àwọn ọmọ nǹkan tí tó Ọlọ́run ìjọba Ọlọ́run ìjọba ẹ foríjì mi o, pé ló mọ ní mo jẹ mú yín sínú tẹ́lẹ̀ pé wà bàyá ṣe foríjì mi o.
Ẹ ṣeun gan. Kò sí wàhálà sà. Àmì sà. Yes sà, ẹ ṣeun sà. Bó bọ̀rọ̀ bá ṣe rí la, bó bá ṣe rí la ṣe máa ń sọ. Ó kan bàbá Akéwùgbà Gold náà ni a ṣe tún sọ ká pe àkíyèsí wọn sí. Hello caller. Ah, ẹ ti wọlé o.
Hello. Yes ma, ẹ kú ètò.
Yes sir, God bless you.
Àwọn náà fẹ́ dá sí ètò ní.
Ẹ bá wa dá sí, a fún yín ní ìṣẹ́jú 2 sir.
Ok ma. Ẹ nǹkan tí mi kàn rí inú ọ̀rọ̀ yẹn ni pé bírú caller tó pè tó ń sìn tó ń béèrè pé ṣé bàbá Akéwùgbà Gold wọ́n fẹ́ bá wọn parí ìjà ni. Ẹ̀rọ rántí pé bàbá yẹn sọ nínú program tó ṣe pé kò ń ṣe pé Aláàjì náà willingly láti sọ pé bóyá kí wọ́n wá, wípé àwọn drag ẹ, ẹ má ṣì mí gbọ́ máa o, wípé àwọn drag ọ̀rọ̀ yẹn, àwọn fún àwọn síwájú, wọ́n fún àwọn sẹ́yìn, wọ́n fọlọ́run kọ́ wọn lọ́rùn tó fi pé wọ́n accept. Bàbá dẹ̀ make comment kan nínú kíní yẹn pé àwọn èèyàn ń pè wọ́n pé bóyá tí Àyànkúnlé bá lọ síbẹ̀ pé bóyá máa lọ wọ́n nípa ládùúgbò wọn ṣe tó yìí wípé wọ́n lè lọ síbẹ̀ kí wọ́n lọ lé yẹn, wọ́n yà máa nà wọn padà ni. So effort tí àwọn èèyàn bá make, ẹ má jẹ́ kọ́kọ́ dànù nà. Irú gbogbo àwọn comment tó máa ń comment yẹn tó ń pè tó ń ṣe kí ni káwọn jẹ́ kọ́kọ́ yanjú wọn tó fẹ́ yanjú náà, bóyá wọ́n tẹ̀ wá pẹ́ èèyàn kí ń ságbé ẹ̀ẹ́dẹ́ pẹ̀ẹ́dẹ́ tó bá tẹ̀ wá débẹ̀ náà ṣèbí outcome ẹ̀ ṣe gbogbo yẹn náà ló máa padà gbọ́. Bọ̀ gbogbo àwọn ìgbà míì wà tó yẹ pé advice ń gbà mí tí wọ́n bá gbà jù, ó máa ń ṣìyàn lọ́nà. Bí Alhaji ṣe wà ní bàbá yẹn dẹ̀ make statement kan jọ yẹn pé Alhaji kò mọ̀ pé nǹkan kan kúrò lára wọn. Tó bá ní wọn lọ síbẹ̀, nínú gbogbo wọn tọ́lájì bá fún wọn, pé wọ́n fún wọn ní nǹkan ni o, pé wọ́n ti yanjú ẹ̀ náà ni èrè náà ló padà jẹ́ tí wọ́n sọ. Ẹ má yẹ kí effort yẹn, má yẹ kó wọn yàn kó fi advice kó fi da effort wọn tí bàbá yẹn ṣe tó fi dànù. Nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ ni.
Kẹ̀kẹ́ tó lọ, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí, ṣe rí wọ́n dájọ́ bẹ́ẹ̀ ni wọ́n jọ fi àdéhùn sí ọjọ́ kan wípé káwọn jọ lọ. Bàbá Àyànlọ́wọ́ ò wá lọ. Kí nìdí táyànlọ́wọ́ ò ṣe lọ?
Tẹ bá wá wo ṣóò tẹ wá sọ yìí, bí èèyàn bá fẹ́ parí ìjà láàrin èèyàn méjì, ìbéèrè ká tó wá béèrè ká tó tẹ̀síwájú ni pé ṣé wọ́n fẹ́ máyàn lọ́wọ́ lọ bẹ̀bẹ̀ ni àbí wọ́n fẹ́ parí ìjà? Because tó yẹ pé wọ́n fẹ́ lọ according òun náà ni mo sọ yìí pé tó bá yẹ pé according to their statement tí bàbá olóyè bàbá wa sọ ni wípé bàbá wa Akéwùgbà Gold ṣe rí statement wípé Máyégún ò bẹ̀yàn o, kò bẹ́ anybody o, ó ti ju Ọlọ́run ní o.
Kọ́ fún lẹ́tọ̀ọ́ ẹ̀.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ti ṣàlàyé. Ṣáyàn lọ́wọ́ ń bẹ̀bẹ̀ ni. Tó bá fẹ́ bá yín parí ìjà láàrin àtẹnìkan, tó bá ti ń sọrú ọ̀rọ̀ yẹn, inú yín gan máa bí yín. Ẹ máa béèrè lọ́wọ́ ara yín wípé ṣé mi mo wá ń bẹ̀bẹ̀ ni? Àyànlọ́wọ́ kan ló lọ sọ wípé kán bá ń bẹ̀bẹ̀. Àyànlọ́wọ́ náà ò bẹ́ anybody, kò fẹ́ parí ìjà. Ṣùgbọ́n bí tọ́rọ̀ bá ti wá rí báyẹn wípé talákọ̀ọ́kọ́ ẹ fẹ́ bá parí ìjà, ẹlẹ́ẹ̀kejì ẹ fẹ́ bá parí ìjà, ọ̀rọ̀ téèyàn ó sọ kò wá ní sọ̀rọ̀ tí ó mọ ọdún ẹnìkan.
Wọn èmi lójú èmi o.
Ẹ lọ tú ètò yẹn gbọ́, ẹ join wa, ẹ lọ ẹ join wa, ayé yín dáadáa. Ọpọlọ yóò níjọba bó ṣe ẹ wò mí, ẹ má bú anybody. Mo máa ń sọ fún yín, ìlú gángan ní ilé ayé. Ohun tó bá kọjú sẹ́nìkan àmọ́ kẹ̀yìn sẹ́lòmíì. Mọ́sọ̀ ẹni yẹn ò wọn ò bá wa bẹ̀rẹ̀ ètò láti ilẹ̀, bó ṣe yé wọn ni wọ́n ṣe sọ. Ẹ má jẹ́ ká má da ọ̀rọ̀ tiwọn náà nù. Ẹ ló kọlà.
Hello.
God bless you, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes sir.
Ẹ jọ mú ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Yes sir.
Ẹ kú gbìyànjú.
Yes sir.
Ẹ jọ, èmi náà ní nǹkan tí mo fẹ́ dá sí ni mà.
Ẹ bá wa dá sí sir, láàrin ìṣẹ́jú kan.
Ẹ ṣe mà. Ẹ tí mo fẹ́ dá sí ni wípé mo rò pé wọ́n níbi tẹ́ wà yẹ, kóòtù ní ẹ pè é bẹ̀rẹ̀ mà. Ilé ẹjọ́ Facebook wà ní.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ ọlọ́wà bá wà pẹ̀lú wa.
Àmín sir.
Ṣe rí gbogbo program yìí lèmi ń tẹ̀lé látọjọ́ ẹ̀ ní mo dẹ̀ ń rí bẹ́ẹ̀ ṣe ń ṣe é. Ọlọ́run máa wà pẹ̀lú wa.
Àmín sir.
But ní tèmi fẹ́ sọ fún yín, gbogbo àwọn ohun tó ń pè yìí, one side ni wọ́n ń sọ̀rọ̀ sí yìí.
Yes sir.
Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run kún gbogbo ọ̀rọ̀ tá a bá máa sọ.
Ẹ̀yin ẹ sọ tí sí other side.
Àyànkúnlé. Màá.
Mo ní ìlú gángan, mo ti sọ pé tó bá kọjú sẹ́nìkan máa ń kẹ́yìn sẹ́lòmí. Ẹ̀yin ẹ sọ opinion titi yín.
Ẹ ṣe wá rí ilé ayé yìí, nígbà tí èèyàn wà lọ́dọ̀ ẹnìkan for the past almost 30 something years, tó di lónìí tó dìde tó lóun ò rí nǹkan kan mà, tí gbogbo wa nígbà tó wá dìde, gbogbo ayé wa support pé n tó sọ yẹn òótọ́ ni. Ṣé Alhaji Wasiu Ayinde yìí náà tí ẹ ń sọ yìí, nígbà tẹ́nì kó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ má ẹ jẹ́ ká fi sentimental àti ìlara kó ní ayé. Ẹ sọ̀rọ̀ lọ́nà mi tó bá lọ. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní Wasiu Ayinde nígbéraga, kò lè lo mọ́tò méjì pọ̀. Bí Wasiu ó ṣe lo ayé rẹ̀ ló ti ń lo ẹ tó ń sọ̀rọ̀, kó lo ayé rẹ̀ bó ṣe wù ú. Now Àyẹ̀kúnlé ní Wasiu Ayinde ò ṣe nǹkan kan fún un. Ẹnìkan wá
Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe rí ọ̀rọ̀ pé wọ́n ṣe kọ́kọ́, wọn ò ṣe kọ́kọ́, ẹ gbọ́rọ̀ mi. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ lọ níbèrè tá à ń béèrè, ọ̀rọ̀ pé wọ́n fi nǹkan ta 2 years kan àti yanjú ẹ̀ ẹ̀hẹ̀ lórí ètò tiwa.
Lórí platform, ẹ̀ máa gbọ́ mà, lórí ọ̀dọ̀ tiẹ̀, ó lóun fẹ́ ó volunteer rẹ̀ pé mo fẹ́ lọ yanjú ọ̀rọ̀. Ẹ tiẹ̀ fún láyé agbègbè yẹn ní kó má lọ, Wàsíù ó pa.
Ẹ gbọ́rọ̀ mi, àníwàyàn lọ́wọ́ ò lọ. Ẹ irọ́, kì í ṣàwákọ́ la ní kó má lọ. Ẹ gbọ́, tẹ bá gbọ́ ẹ̀ ní sọ tẹ́ ẹ sọ
Àwọn èèyàn ni mò ń sọ ma.
Irọ́, ẹni sùúrù, àní ẹ gbọ́rọ̀ mi sẹ́, wọ́n ti dájọ́ already, ó ti yọ ọjọ́. Àyànlọ́wọ́ ò lọ.
Kò lọ náà ni.
Ìgbà táyàn lọ́wọ́ ò wá lọ, ẹni sùúrù o.
Jáde pé ṣó yẹ kó lọ àbí kó má lọ.
Ẹhẹ́n, ẹ̀yin ni kẹ́ wá sọ opinion yín, ẹ má dẹ opinion ẹni tó bá má ìdí àti ẹ̀wẹ̀ mọ́ dà sí ẹnu. Ẹ ṣàlàyé tí ń pẹ̀lú àlàyé.
Ẹ wá fẹ́ sọ fún yín, bẹ́ẹ̀ bá fẹ́ tún nǹkan ṣe, anybody ló lè dìde, kì í sọ̀nà ibìkan lèyẹn lè gbà. Bálájì bá lóun fẹ́ tún ṣe tí ó lọ, ọgbọ́n ìjà máa ń bẹ̀rẹ̀, ó sì máa ń parí ni. Aláàjì ó pa, yóò ṣe, ó ti dèèyàn mélòó tó pa. Ó ti dèèyàn mélòó. Ẹ jẹ́ kí n sọ fún yín mà, èmi tẹ́ ń wò yìí sà, fans Wasiu Ayinde ni mí, mo máa yín lọ́wọ́ dáadáa, ó mú èmi dáadáa.
God bless you.
Yomi ti kúrò lọ́dọ̀ Wasiu Ayinde, Wàlí Kókó ti kúrò lọ́dọ̀ Wasiu Ayinde, bọ̀bọ́ yìí ti ń jẹ́ Jẹ̀lílì, gbogbo àwọn èèyàn ti kúrò. Tí ẹnìkan kọ́ bẹ́ẹ̀ bá ń bọ́ mọ ní èèyàn ṣiṣẹ́, kì í ṣe kó wá mọ́ gbogbo tó ń ṣe yẹn kò lè help ẹ̀.
Wàsíù Àyìndé, ṣé òun fẹ́ rẹ̀ kí Wàsíù Àyìndé ni?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wá mọ̀, ẹ̀yin tẹ́ wá jẹ́ fans láti 2022 tí ó ti wá tẹ̀dẹ̀ mọ́ tó ti wá kúrò, ìgbésẹ̀ wo lẹ̀yin gbé tẹ́ jẹ́ fans láti jẹ́ kí kàlàáfíà ò jọba láàrin yẹn kó tó di pọ́rọ̀ bọ́ sórí afẹ́fẹ́?
Aláwọ̀ èèyàn ẹ̀yin kẹwàá bias, àwọn èèyàn yóò sọ̀rọ̀ bó ṣe yẹ kó sọ̀rọ̀.
Alẹ́
Kó má lọ, kó má lọ. Ìyẹn tẹ́ ẹ bá jà pẹ̀lú èèyàn, wọ́n máa ń ṣètò ọ̀rọ̀ ni.
Bọ̀dá yìí ò ní ó dẹ̀ pé wọn ò get point wa. Ẹ̀yin tẹ́ lẹ́ jẹ́ fans, tẹ́ ẹ jáde síta ń sìn, tẹ́ ẹ lẹ́nu láti lè máa sọ̀rọ̀, ìgbésẹ̀ wo lẹ gbé? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wà ní kókó lọ kíní kan lọ, tẹ́ ẹ débi tẹ́ ẹ sọ, tẹ́ ẹ sọ̀rọ̀ ayé Aláròyé Ìlọrin, ẹ mọ́ bínú, Aláròyé newspaper. Hello, ìgbésẹ̀ wo lẹ gbé nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ kọ́tọ̀ tó dórí afẹ́fẹ́? Ẹ ló jàre, ẹ bá wa sọ̀rọ̀ jàre. God bless you. Yes ma. Yes.
Ọlọ́run jẹ́ kí ẹ̀yin jọba.
Àmín.
Gbogbo tó mínú ọ̀rọ̀ yóò tí omi Ọlọ́run ní bàjẹ́ lójú lẹ́yìn yẹn, Ọlọ́run ní fi kúkú yá pa yín. Inú mi kọ́kọ́ dùn, mo ti commend yín for being honest and for your boldness, for you to be able to speak truth to power.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ìgbà tẹ́lẹ̀ náà wò pé Akéwùgbà Gold ti wà bias, wọ́n ti rubbish máa yẹn.
Ó rubbish ẹ̀.
Kí ni age difference tó ń bẹ láàrin òun àti Wàsíù tí fi pé Wàsíù bàbá tó wá ń larúkọ máyà lọ́wọ́ máa yẹn lórí? Àìlówó lọ́wọ́ pani ló kọ́da. Mr. Lẹ́nu fi ṣífù ní òní símẹ̀, Mr. Magbósẹ̀gbẹ̀ sọ́sọ́ nígbà tí wọ́n ti mọ̀ wọn ara rẹ̀ tó bá ti ta látẹnu jẹ. Máa yí dẹ̀rẹ̀ kò ṣe pé ó dédé lọ rubbish Wàsíù yẹn tó lọ interview ẹ̀ nìjẹ́ iṣẹ́ tí yẹn ń ṣe nìyẹn for a living. Àbí wọn dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa interview gbọ́n káàkiri bẹ́yẹn, ọ̀rọ̀ kan wà sí.
Kasali, mo máa block Àlàbí.
So wọ́n dẹ̀ ní lára wọn ìjẹ́ kó ríṣẹ́ ṣe. Ẹ wo gbogbo àwọn gẹ́gẹ́ tó ń lọ tẹ́lẹ̀ máa yẹn kí tán fẹ́ gbẹ̀mí ẹ̀. Akéwùgbà Gold ò ríran sí yẹn. Ó fẹ́ fi máa yẹn sún ọmọ Wàsíù yóò fi wẹ́wẹ́ fi wá attachment lọ́dọ̀ Wàsíù. Ẹni tó ń sọ kí lọ́rọ̀ Mẹ́kà ní ṣe inú ọ̀rọ̀ gbọ́n ṣẹlẹ̀.
Eclipse BF.
Ẹni tó ní tó lọ fọ orí fáwọn wọn fa àwọn ṣe nǹkan tó wá ní kó wá lọ lé Wàsíù tó bá lọ attack spiritually, just as you mentioned, nǹkan physical one ni wọ́n ń sọ. Bí kò physically gan, mélòó ló lè múnú wọn tí òun ò ní dúró yẹn, kò ní sápò mbẹ. Àwọn àti pé táwọn bá lọ ọ̀tọ̀, táwọn rí ọ̀tọ̀, àwọn náà akọ́ọ̀dù ẹ̀mí ẹ̀ náà, táwọn gbà gbòòsọ ọmọ tí Wàsíù tó ti mú gbé lágbàlá Wàsíù tí wọn ò nílé, tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú máa yẹn, bí ọ̀bọ náà ti fún máa yẹn lóye tí ò ṣe lọ yẹn, ọ̀rọ̀ àdúgbò jẹ́jẹ́ sọ́dọ̀ ọ̀yọ́ kó máa ṣiṣẹ́ wọ́n dẹ̀ lọ kọ́ lọ lọ́ọ̀jì complain. Mo sọ fún yín tó ní èmi mo pè yín ìgbà tó lọ rí radical lawyer kan, ẹ̀bí tó lọ rí radical lawyer kan, kí case ẹ̀ ti wà ńlẹ̀, kí radical lawyer kan lọ́jọ́ make statement ní police station tó ti yẹ yín sí, kó fi kọ́ Wàsíù lọ́rùn báyìí lè kọ́ńtà tó máa ṣọ́ọ̀bù l'abroad sí. Wọ́n jókòó pẹ̀lú àwọn ọmọ kan fọkọ́ máa wọ́n lé ní education dídọ́ sí fún wọn náà. Ọlọ́run afáàlù baríkà sí táwọn àti ìyàwó wọn bá jọ máa ní òkùnkùn ṣoríṣìí lọ́kè sóra nù. Gbogbo ìdájọ́ ayé ẹ̀ ni Wàsíù ti di fast back. Àwọn ọmọ tó ti yẹ kó graduate lẹ́sẹ̀ máa nọ́ọ̀sì sí ní tó ń pè ní máa yẹn gan nìyẹn. But gbogbo ẹ̀ kádàrá pẹ́pẹ́pẹ́, kádàrá bọ́lá pé yóò rìnrìn àjò ẹ̀ nìyẹn. Òòrùn tó kú, ọlọ́wọ́ ìdìbò sasọpẹ́ fún wọn tó ti yẹ yín. Ẹ bá mi emphasize ẹ̀gbọ́n ló tó lọ rí radical lawyer kan, wọ́n jọ lọ lodge complain, well non lawyer, reputable lawyer in our society, tó ti yẹ yín, probably bàbá Fálànà àbáwọn olùmí tó jẹ́ radical bíi tiwọn náà, tó ti yẹ yín sìn. Torí ìyẹn ló bá jẹ́ káwọn olórí kórè àwọn ọlọ́pàá yẹn ló pé torí àwọn ọlọ́pàá yẹn náà tó wọ̀ náà ṣe wọ́n ti ráwọn alágbára. So kán fi wọ́n wà sí ìlọrun pé nǹkan kan gbọ́dọ̀ ṣe, gbọ́dọ̀ ṣe sí ilé rẹ̀, rálé rẹ̀ gbọ́dọ̀ rìn, nǹkan kan gbọ́dọ̀ rìn. Tó wà sí kò lè bá wọn táùtù kò lè bá wọn sọ̀rọ̀. Ó jẹ́ Ọlọ́run àgbà fún yín, Ọlọ́run máa ṣe àbá ẹ fi agbára ṣe.
Ẹ ṣeun gan ma, ẹ ṣe ma, God bless you ma. Ẹ ṣe ma o, ẹ ṣe ìyá wa. Ok, yín tẹ́ wà lórí YouTube, mo ti pín ní, ẹ jẹ́ n pin ẹ̀ fún yín báyìí. You can put +1 if you are calling from Nigeria. Ẹ wò mí, a fẹ́ kọ́ parí ìjà, ẹ má ṣì wá gbọ́. Àwa gan fẹ́ kàlàáfíà ò jọba, ṣùgbọ́n náà tí wọ́n fẹ́ gbégbà yẹn là ń discuss. Àwa gan fẹ́ kán parí ẹ̀. Ṣẹ́yìn ò fẹ́ kán parí ẹ̀ ni? Hello caller, afẹ́ hello, ẹ ti wọlé o.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Yes sir. Ọ̀sán la wà sir.
Ọ̀sán ni, ọ̀sán làwọn wà Manchester mi.
Oh.
Orúkọ mi ni DJ Soma láti Manchester.
God bless you sir. Ẹ jọ̀ọ́ bá mi rí, mò ń gbọ́dọ̀ pé underground noise wà, bóyá voice mi ni.
Noise yín ló ń dín.
Ẹ bá mi reduce
ẹ̀. Ṣé gbogbo nǹkan tí wọ́n sọ, ẹ jẹ́ kí n reduce, ẹ jẹ́ kí n reduce.
Adébáyọ̀ ní Kẹ́kúdírát.
Ṣe rí
Block, mo block ìyá ẹ̀.
Ẹgbẹ́ sọ̀rọ̀ ọkùnrin tó máa tó sọ̀rọ̀ tó náà fans Àyìndé Wàsíù yẹn. Wọn ẹlòmíì tó bá wá sórí program ọmọ nǹkan tó láti ṣe. Tó bá jẹ́ pé àwọn náà ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn ṣẹlẹ̀ sí. Ṣé wọ́n á ní kẹ́nìkan wá fáwọn ní tẹ̀tẹ̀, ó wá lọ sílé ibìkan nígbà tó di ọba aláyé Àsẹ́yìn tó dá sọ̀rọ̀, tó bá fẹ́ parí ọ̀rọ̀, kí ló tí wọ́n ṣe dó láàfin Àsẹ́yìn Ṣé Máyégún yẹn ṣó ju ọba lọ ni láti sọ pé òkè bàbá màá wá bá yín lọ́hùn yẹn, kó lọ sí palace Àsẹ́yìn, ọba ṣàbá lórí gbogbo ni, ọba olórí ọba ìlú kan náà ni, kó lọ parí ẹ̀ mbẹ̀. Ewo la gbọ́dọ̀ mú Mr. Ayọ̀lọ́wọ̀ lọ sí Jẹ̀bú-Òde, kó wá débẹ̀, kó wá fẹ́ dọ̀bálẹ̀, kó wá gbé kámẹ́rà, kó wá máa record ẹ̀, ó ti wá dọ̀bálẹ̀, ó ti wá bẹ̀bẹ̀. Káwọn èèyàn náà máa sọ̀rọ̀ sírò ara wọn wò. Kí bàbá Akéwùgbà Gold bá fẹ́ ṣe dáadáa, bàbá Akéwùgbà Gold àáfàá ńlá ni wọ́n, àárín wọn kí wọ́n wà lamẹ́ríkà báyìí nísìn tó ń ṣe ojúṣe tó wọ́n fẹ́ ṣe nǹkan tó dáa. Nígbà tó sọ pé kábíyèsí yẹn kọ́ fi gbogbo ìmọ̀ kálájì kí Máyégún kó fàyè lẹ̀, kọ́ lọ sí ààfin Àsẹ́yìn, kọ́ lọ parí ẹ̀ lọ́hùn-ún. Tó bá débẹ̀, kọ́ lọ parí ọ̀ bẹ́rẹ̀ pé ààfin Àwùjalẹ̀ náà máa lọ ni. Kò ṣe dandan kó jẹ́ pé wọn kò ṣe pọ́n fẹ́ lọ bẹ̀bẹ̀, kọ́ parí ọ̀rọ̀ ni. Àwọn sọ pé kí àgbà kí bàbá yẹn lọ, wọ́n fẹ́ bẹ̀bẹ̀, kọ́ wá gbé kámẹ́rà kan máa sọ pé ẹ ó ti wá bẹ̀bẹ̀ o, ó ti wá bẹ̀bẹ̀ o. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Kò bá ṣiṣẹ́ mọ́, wọn ṣiṣẹ́ mọ́, kọ́ máa lọ lùlù wọn ṣọ́ọ̀ṣì, kọ́ máa gbowó ń bẹ̀. Àfẹ́ yẹn, kọ́ máa fẹ́ parí ọ̀rọ̀, kọ́ lọ sí ààfin Àsẹ́yìn, kọ́ lọ bẹ̀. Kálájì náà Máyégún ni, Máyégún Nàìjíríà, Yorùbá ni wọ́n, wọn ò tí ì dọ́gba. Kọ́ lọ bẹ̀, kọ́ dẹ̀ bá wọn parí ẹ̀ lọ́tún lọ́sì, ó tán. Ẹ̀tọ́ bàbá yẹn kọ́ gbà fún wọn. Tó bá dẹ̀ bàbá wọn fún bàbá yẹn lẹ́tọ̀ọ́ wọn, kọ́ fi bàbá yẹn lọ́rùn lẹ̀, báyìí máa lọ ṣe nǹkan míì. Àbáyọ̀ ò lè padà sẹ́yìn Wàsíù mọ́. Ìtọ́ṣe ti tó, ti tó. Ẹ̀tọ́ tíyàn bá jẹ òun ni. Ẹ ṣe gan. Ọlọ́run àfún ẹ bínú, ẹ má bínú sí ọ̀kan lọmọ tó ń pè láti Amẹ́ríkà yẹn o.
Yà mí ò bínú sí.
Ẹ má bínú sí wọn, báwọn ṣe bó ṣe yé wọn sí làwọn ṣe sọ̀rọ̀ yẹn. Ọlọ́run nípa làkàyè yín o. Ẹ má bínú sí wọn, tún àtòsí o. Ẹ ṣe gan ma.
God bless you. Hello. Hello, ẹ ti wọlé o. Ará New York.
Hello.
Hello sir, ẹ ti wọlé o.
Ẹ ra mà, ẹ káàárọ̀ mà.
God bless you sir, ẹ káàsán.
Yes ma. Lórí ọ̀rọ̀ tí mi ò fẹ́ sọ̀rọ̀, mo kàn fẹ́ sáré gbé sórí. Ṣé mo fẹ́ béèrè pé ṣé wọ́n fẹ́ parí ìjà ni àbọ̀fẹ́ ọ̀fẹ́ lọ wọ́n fẹ́ mú àyànkíní lọ bẹ̀bẹ̀ ni?
Èmi wọ́n fẹ́ parí ìjà ni bàbá wa pè ní bàbá wa Akéwùgbà Gold pè, ṣùgbọ́n pẹ̀lú ṣóò táwọn wá ń ṣe yìí tí wọ́n ṣe ń sọ̀rọ̀ sáyàn lọ́wọ́ yẹn pé kó ní iṣẹ́ kínní kan kìnìún bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ lọ bẹ̀bẹ̀ ni.
Mi ò fẹ́ sọ̀rọ̀ sẹ́ni bọ̀dù yìí because ẹ̀ not ń fi Islamic kínní bọ̀. That is number one. Number two, bọ́ bá fẹ́ parí ìjà, kó pàgbé ọ̀gá sí ọmọọṣẹ́. Wàsíù Àyìndé ẹ̀gbọ́n wa ní ọmọ Ìjẹ̀bú Òde lèmi náà.
Ó dà sà.
Mi ò condemn anybody, but tíjà bá dé, ìjà dé lórí dòwe. Wọ́n ní ó jẹ́ kó wá rẹ́ńdẹ́gù kan, ibì kan tó ti lè pè wọ́n pọ̀ láti sọ̀rọ̀, because onílù àtọ̀gá ọkọrin orogún ni wọ́n láti lẹ̀. So if anything like that bá come up, ojúra látọ̀ bí sọ́rí Yorùbá ń sọ. So tó bá wà another avenue is acceptable láti yanjú ọ̀rọ̀ yẹn, bọ̀ pé kọ́ gbéyàn kan lọ báyàn kan lé tẹ́yàn tẹ bá wo tọ̀tún òsì, ẹ rí pé wọ́n ti ń fi ọ̀rọ̀ ẹ̀sìn àbí wọ́n ti ń ṣe bákan àbí tèmi ò subscribe sí yẹn. Tọ́lọ́mbá ló máa parí kó pa, tọ́lọ́mbá dẹ̀ kólúkálùkù ṣe kéde ó wà ní èyí tí èmi kan máa sọ pé ẹ lágbájá wà lọ́dọ̀ yẹn tàbí 2 years àbí nǹkan kan bẹ́ẹ̀. Nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwa fọ́lù kí láti bẹ̀rẹ̀, a rí pé nǹkan kan wà láàárín yẹn. Even Àyànlọ́wọ́ gan ò sọ gbogbo ẹ̀ tán lórí afẹ́fẹ́.
Àti ẹ̀fẹ́ kó sọ nǹkan kan mọ́ bẹ́ẹ̀ ni, àfẹ́ kíjà yẹn lè tán.
Nǹkan wà bẹ́ẹ̀ tó wà yìí dì àlè sọ pé torí pé caller kan pè kọjá ní bóyá three callers lẹ́yìn mi, wọ́n ní.
Lagos Central Mosque is a good venue.
Ẹ ló mà.
Mo ń gbọ́ yín sà.
So caller kan pè wọlé pé Wàsíù Àyìndé lọ́n ṣàǹṣe èyí kọ́ ni ti ọ̀rọ̀ pé kí ní the only thing tẹ́mi kàn lè rí ni pé tó bá ní ìyanjú kan yọjú, tó bá yẹ pé tó lọ mọ́yàn kan bá ìrọ̀ o, ìrọ̀ kó má, èmi ò subscribe sí yẹn, but èmi kàn mọ̀ pé nǹkan tó pa mọ́ṣá ojú Ọlọ́run ló tó èèyàn ẹ gbọ́dọ̀ Yorùbá amáwa amáwà tó bá ti ń di ọ̀rọ̀ ẹ̀sìn àbí nǹkan kan náà. Gbogbo nǹkan tí bàbá Akéwùgbà Gold sọ, ẹni tí mo respect náà mi Christian máa ń gbọ́ program wọn. Àwọn kan wà tí mo rí pé nǹkan kan wà láàárín irọ́ lẹ́yìn ò bá lówó lọ́wọ́ lẹ́jẹ̀ lọ́rùn kọ́ fi máa yẹn lẹ̀ fúnra rẹ̀. Ìgbà tí mo rí pé tó bá jẹ́ pé kó bá pẹ́ pé wọ́n fẹ́ràn wọn lọ́wọ́ ni, èmi kan wà lára wọn tí mo lè ràn, tí mo lè tó bá ní platform kan wà fún kó ràn wọ́n lọ́wọ́.
Sí máa because mo rí lé bàbá yẹn, mo rí lé everything, mo rí pé he has nothing lóòótọ́. Àkọ́bí kan tí bàbá kíní náà sọ ìgbà tó débẹ̀ onílù lọ fi decorate lóòótọ́ ni, but tó bá jẹ́ pé kíní kan rí ìdòwò and be part of it.
À ń raise owó fún wọn. Ẹ jẹ́ kí ẹ à ń raise owó fún wọn o. Ẹ jẹ́ kí n wo nǹkan tó parí nọ́mbà yín, màá send the account details wọn sí yín tá a bá ṣe tán.
Okay, ma, I'll be glad to do that.
Màá send ẹ̀ sí yín.
Raise owó fún wọn, kì í pọ́n tọrọ, kì í pọ́n bẹ̀bẹ̀. Ẹ̀gbọ́n kan tẹ́mi pọ̀ rí ti bẹ́ẹ̀, èmi àti ìyẹn kan ní kì í sọ̀rọ̀, mo ní wá ń bí báyìí. Onílù bá pé eléré ńlá kọrin, ó máa hard láti bẹ́ẹ̀ ní ìkéré. Ànìkan tí màá sọ nígbà àwọn bọ́ọ̀lù tó yẹ tó bá dé ẹ̀gbọ́n àwọn olè ẹ̀dẹ̀ bá wà lùlù wàásù lẹ́rù lù fún un. Kíní ẹ̀ ti lásán lásán làásù lè máa ṣe nǹkan kan o níwájú Ọlọ́run, nǹkan tó pamọ́ sí Ọlọ́run.
Wàláì tàláì.
Wàásù lè máa ṣe anything láàrin yẹn rárá rárá. Bọ̀mídà tó ń ló ń bẹ̀rẹ̀ ṣeré wọ́n ní àwọn ò lè gbà rárá láyé láyé kò rò báwọn ni.
Túndé Ọlágbàmí,
So for that reason, for 2 years wọ́n lè wà á ìbọn má lè nìkan ṣe. So the best thing ni pé tọ́ba ní wọ́n máa dá pé kọ́ lọ múyàn bá kan yan èmi gan sọ̀rọ̀.
Wọ́n ní Ọlá Smith ó ní The fight started on internet and it must be settled on internet, no behind closed door meeting, period.
Olúkálùkù wà lórí ọwọ́ ara wọn.
Ah ah, kí ló dé, Ọlá Smith?
Gbọ́dọ̀ máa tó lórí platform kọ́ wà lórí fóònù kọjọ kólúkálùkù sọ nǹkan tó ń dùn wọn kọ́ yanjú ẹ̀. Ṣé wàá ní wọ́n múyàn kan láti lọ síbi kan, èmi ò sọ láìsí.
Ẹ ṣé gan sir, God bless you.
Jẹ́ ọmọ ìlú kan náà ni wá, wọ́n á ti sọ pé kinní kan náà tó pa ọmọ ojú Ọlọ́run ló tó mi ò sọ pé ṣe báyìí.
Ó yé mi sir.
Ṣe báyìí, ìjà ti dé onídòwò ní kọ́dẹ̀ yanjú ẹ̀.
Ẹ ṣeun sir.
Olúkálùkù wà ní.
Ẹ jẹ́ ká gbọ́ tàwọn island. Hello, èrò pọ̀ ńlẹ̀, ẹ máa bá a ṣe kánkànkan. Hello sir, uncle mi, ṣe wà?
Ẹ kú iṣẹ́ Olúwa o.
God bless you, sir.
Ọlọ́run máa gbẹnu yín sọ̀rọ̀.
Àmín sir, God bless you, sir.
Àáfàá kan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kò mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kan ní ó yẹ kó máa dá sí. Ọ̀rọ̀ ẹ̀sìn ló máa ń sọ jù tiẹ̀, so kò ní ìdí kó dá sí tó wà lẹ́yìn.
Wọ́n fẹ́ parí ẹ̀ náà ni.
Wọ́n ṣe fẹ́ parí ẹ̀kọ́ ò ṣe dà bẹ́ẹ̀. Alhaji Akeugba Gold, èèyàn pàtàkì ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ jẹ́ kan náà àwọn reformist nínú ẹ̀sìn Islam, so he is highly respected. Number two, nípa pé àgbàlagbà ni wọ́n, àbábá kò kì í ṣe àgbàlagbà, ẹ̀sìn ló sọ́ọ́ dàgbàlagbà. Wàsíù kì í ṣẹgbẹ́ wọn. Wàsíù kì í ṣẹgbẹ́ Alhaji Akeugba Gold. Àwọn dàgbà púpọ̀, but èèyàn kan tí Ọlọ́run ti fi ẹ̀sìn sọ́wọ́ di àgbàlagbà ni.
Ó náà jẹ́ kó pẹ́ fún wa.
So tí Àyànlọ́wọ́, Ọlọ́run á jẹ́ kó ju àgbà lọ.
Àmín.
Tí Àyànlọ́wọ́, ṣe rí Alhaji Wàsíù, èèyàn kan tí ó sanjú ni wọ́n. Ní bá ṣe mistake, kọ́ lọ́n kó foríjì mi.
Àmín.
Èèyàn tó sanjú ni wọ́n, wọn ò ṣèyàn tí wọ́n lè gbẹ́bọ̀ láéláé. So ẹni tí máa ń sọ yẹn bí ẹni tí wọ́n fi bí omi tí wọ́n fi ń ṣe ẹyin ní lára wọn. So nǹkan tí Àyànlọ́wọ́ náà lè ṣe ni pé kó bá dó síbì kan, àwọn tó máa fẹ́ yanjú ẹ̀ kan yanjú ẹ̀. Tí nǹkan máa fẹ́ jábọ́ lára Aláàjì, kó jábọ́. Tí ò bá dẹ̀ jábọ́, ìwọ̀n bá tí ẹ bá raise from left and right, Ọlọ́run á fi ìbùkún sí i.
Àmín.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ bí ọ̀rọ̀ dẹ̀ ṣe wà ní pé kí Àyànlọ́wọ́ kó má sọ nǹkan kan mọ́, kó má dákẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó má grant any interview, kó má sọ anything mọ́.
Ìtọ́jú òdodo ó ti jáde, àwọn yẹn ti rí, kò nídìí kó wà di anything mọ́, ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Kò nídìí pé bẹ́ẹ̀ bá ti bá yẹn rìn gbogbo ẹ̀ náà wọ́n pé 32 years ó yẹ kó ó lágbára. Kàkà kí ni kó ó ń bo ló fẹ́ lọ. Bí ọ̀pọ̀ àwọn ẹni sọ̀rọ̀ náà, ó ti top man ló ń bá ṣiṣẹ́ anywhere tó bá lọ wá sí òṣè tó lè gbọmọ lẹ́yìn ẹ̀, kò dẹ̀ lè yọ̀ǹda láéláé. Ẹni tó bá ti bá iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn máa useless ní àbí tó bá lọ wá kàn mí ṣe. So kí Àyànlọ́wọ́ kan dúró sáàyè wọn.
Ẹ ṣeun sir.
Má ṣe ọṣẹ tí wọ́n gbé tán fi lọ́rọ̀ àwọn ọba yẹn, ó ti dáa jù.
Yes, sir.
At least wọ́n ti fi kọ́ Aláàjì lọ́rùn nìyẹn. Nǹkan kò ní ṣe Aláàjì, nǹkan kò ní ṣe Àyànlọ́wọ́.
Àmín, àmín.
Torí àyè kan ṣe wọ́n ní orí bá yọ kálàjì ò ṣe, tí ò bá dẹ̀ ṣe, Ọlọ́run ibi títí máa gba ẹ̀tọ́ ìkọ̀ọ̀kan fún. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àmín.
Ẹ̀yin náà ní sí ọ̀rọ̀ sọ.
Àmín sir.
Ọ̀rọ̀ gbogbo wa ní dojúrú.
Àmín sir, ẹ ṣeun sir.